Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yìí. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọkùnrin kan gún ìyàwó rẹ̀ pa nítorí omi ní ìpínlẹ̀ Èkó. Agbébọn jí gbogbo mọ̀lẹ́bí aṣòfin kan gbé ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ní ká parọ́ mọ́ Sàràkí lórí ìdigunjalè Ọ̀fà, ẹlẹ́rìí. Ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lawrence Takpe ni ó ti ṣekú pa ìyàwó rẹ̀ lẹ́yìn tí àríyànjiyàn wáyé láàrin àwọn méjèèjì nítorí omi ní agbègbè Àjà ní ìpínlẹ̀ Èkó. Lawrence, ẹni ọdún 51, ni ó fi ọ̀bẹ gún ìyàwó rẹ̀ títí tí ó fi gbẹ́mìí mì lẹ́yìn tí rògbòdìyàn wáyé láàrin àwọn méjèèjì nítorí bí lílo omi ṣe sáfẹ́rẹ́ ní agbègbè ọ̀hún. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin ní kété tí àwọn gbọ́ ìròyìn ní ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá gbéra lọ sí agbègbè náà láti bẹ̀rẹ̀ ìwádìí. Benjamin tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ọwọ́ ti tẹ ọkùnrin náà pẹ̀lú ọ̀bẹ tó fi ṣiṣẹ́ ibi náà fún ìyàwó rẹ̀. Bákan náà ló ní àwọn ti gbé òkú ìyàwó rẹ̀ lọ sí ilé òkú Mainland General Hospital tó wà ní Yaba fún àyẹ̀wò àti àwọn ìwádìí mìíràn. Lórí ìṣẹ̀lẹ̀ náà, a ti gbé afurasí náà lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní Pàǹtí ní Yaba fún ìwádìí. Àwọn afurasí agbébọn kan ti jí gbogbo mọ̀lẹ́bí aṣòfin kan gbé ní ìpínlẹ̀ Zamfara lọ́jọ́bọ̀. Aṣòfin náà Aminu Yusuf ni àwọn agbébọn ṣe ìkọlù sí ilé rẹ̀ ní ìlú Zamfara. Àwọn oṣojú-mi-kòró sọ pé àwọn agbébọn náà balẹ̀ sí abúlé ọ̀hún ní òru tí wọ́n sì palẹ̀mọ́ ìyàwó àti àwọn ọmọ rẹ̀ mẹ́rin lásìkò tí wọ́n kọlu ilé náà. Aminu Yusuf ló ń ṣojú ẹkùn gúúsù ìjọba Talata Mafara ní ilé aṣòfin ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ohun tí àwọn èèyàn agbègbè náà sọ, èèyàn mẹ́jọ míì ni àwọn agbébọn náà tún jí gbé tí púpọ̀ nínú wọn sì jẹ́ mọ̀lẹ́bí aṣòfin náà. Ọkùnrin tí bàbá rẹ̀ wà lára àwọn tí wọ́n jí gbé sọ fáwọn akọ̀ròyìn pé ìyàlẹ́nu ńlá ló jẹ́ nígbà tí àwọn èèyàn kan wá kí àwọn lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní títí di àsìkò tí àwọn ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, àwọn ajínigbé náà kò tíì béèrè owó ìtúsílẹ̀ kankan lọ́wọ́ àwọn. Kọmíṣánná fún ètò ìròyìn ní ìpínlẹ̀ Zamfara, Ibrahim Magaji Dosara, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ṣùgbọ́n ó ní ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ìkọlù náà. Shamsuddin Bada, ọ̀kan lára àwọn ẹlẹ́rìí àti afurasí tó ń jẹ́jọ́ níwájú ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara, ti sọ̀rọ̀ bí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń kojú ìjínigbé ní Nàìjíríà IRT, èyí tí Abba Kyari léwájú rẹ̀, ní í ṣe ni kí àwọn parọ́ lórí ìdigunjalè tó wáyé ní ìlú Ọ̀fà lọ́dún 2018. Ó ní àwọn ọlọ́pàá sọ fóun pẹ̀lú àwọn yòókù òun láti parọ́ mọ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kwara Bukola Saraki pé ó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìdigunjalè tó wáyé ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2018. Pẹ̀lú ẹ̀rí èyí tí agbẹjọ́rò rẹ̀ Martins Emeribe mú wá sí ilé-ẹjọ́, Bàdà, ẹni tó jẹ́ igbákejì alága tẹ́lẹ̀ rí fún ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Kwara, ní ojú òun rí ọ̀pọ̀lọpọ̀ nígbà tí òun kó sí àhámọ́ àwọn ọlọ́pàá. Àwọn afurasí márùn-ún tó ń jẹ́jọ́ lórí ìdigunjalè náà ni Ayọ̀adé Akínníbọ̀sùn, Ìbíkúnlé Ògúnlẹ́yẹ, Adéọlá Abraham àti méjì mìíràn ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́ wá sí ilé-ẹjọ́ pé wọ́n lẹ̀dí àpò pọ̀ láti ja ilé ìfowópamọ́ kan lólè tí wọ́n sì ṣekú pa ọlọ́pàá mẹ́sàn-án àti àwọn aráàlú. Àwọn ẹ̀sùn tí wọ́n fi kan àwọn afurasí náà ní ẹ̀sùn ìpànìyàn, olè jíjà àti àwọn ẹ̀sùn mìíràn. Bàdà ní nígbà tí àwọn mọ̀lẹ́bí àwọn afurasí tó wà ní àhámọ́ ní àwọn yóò gbé ọlọ́pàá lọ sí ilé-ẹjọ́, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá IRT sọ fún wọn pé àwọn gba àṣẹ láti ọwọ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá àti pé kò sí ilé-ẹjọ́ ní ìpínlẹ̀ Kwara tó lè dá àwọn dúró iṣẹ́ àwọn ní ṣíṣe. Ó tẹ̀síwájú pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá IRT ní àwọn yóò fi wọ́n sílẹ̀ tí àwọn bá lè dárúkọ Sàràkí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alágbàtẹrù wọn. IRT yìnbọn fún Ayọ̀ Akínníbọ̀sùn lẹ́sẹ̀ nígbà tó ní òun kò lè parọ́ mọ́ Sàràkí. Nígbà tí wọ́n yìnbọn lù mí, àárẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú mi. DCP Abba Kyari mú àwọn nọ́ọ̀sì kan wá láti wá tọ́jú mi kí wọ́n tó tú mi sílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka IRT sọ fún mi pé n kò gbọdọ̀ bá ẹnikẹ́ni sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé. Wọ́n ní n kò gbọdọ̀ lọ sí ilé-ẹjọ́ àti pé mo ní láti fi òṣèlú sílẹ̀. Adájọ́ Halima Selman ti wá sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 16, 17 àti ọjọ́ 18 oṣù kínní ọdún 2023. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọkùnrin kan gún ìyàwó rẹ̀ pa nítorí omi ní ìpínlẹ̀ Èkó. Agbébọn jí gbogbo mọ̀lẹ́bí aṣòfin kan gbé ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ní ká parọ́ mọ́ Sàràkí lórí ìdigunjalè Ọ̀fà, ẹlẹ́rìí. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.